Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹ fọkànbalẹ̀, ìjọba Nàìjíríà kò ní jẹ́ kí coronavirus tàn kálẹ̀ rárá, Mínísítà Ìlera. Lẹ́yìn ọdún 3, àwọn olùfẹ̀hónúhàn EndSARS mẹ́sàn-án gba òmìnira lọ́gbà ẹ̀wọ̀n ní ìlú Ìbàdàn. Irọ́ ni pé nítorí búrẹ́dì ni mo ṣe lu ìyàwó mi pa, àríyànjiyàn lásán la ní afurasí. Gbajúgbajà òṣèré tíátà Bàbá Fèyíkọ́gbọ́n jáde láyé. Mínísítà fún ètò ìlera Dókítà Osagie Ehanire ti ṣàlàyé pé ìjọba àpapọ̀ ń sa gbogbo agbára rẹ̀ láti dènà ìtànkálẹ̀ àrùn COVID-19 tuntun ní orílẹ̀-èdè yìí. Ehanire sọ èyí ní àkókò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ibi tí ìgbáradì ìjọba dé lórí ìtànkálẹ̀ ẹ̀yà COVID-19 tuntun. Mínísítà ṣàlàyé pé iléeṣẹ́ tó ń rí sí ìlera ti pàdé pẹ̀lú Àjọ Ìlera Àgbáyé àti aṣojú orílẹ̀-èdè China sí Nàìjíríà láti ṣe àtúnyẹ̀wò àwọn ìṣẹ̀lẹ̀ tuntun lórí àrùn COVID-19 ní ìlú China. Ehanire sọ pé ìtànkálẹ̀ àrùn COVID-19 ní orílẹ̀-èdè olómìnira China pè fún ìjíròrò láàárín orílẹ̀-èdè yìí àti China. Ó ní ìtànkálẹ̀ COVID-19 ní orílẹ̀-èdè Amẹ́ríkà, China àti Europe ní àkókò òtútù yìí kò jẹ́ tuntun rárá. Mínísítà fún ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà ti gbé ìgbésẹ̀ akin láti rí wípé gbogbo ọ̀nà àbáwọlé sí orílẹ̀-èdè yìí ni ó wà ní ìgbáradì láti kẹ́fín àrùn COVID-19 lára àwọn tí ó wọ orílẹ̀-èdè yìí wá. Ehanire rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti gba abẹ́rẹ́ àjẹsára COVID-19 àti láti lo ìbòmú nígbà tí wọ́n bá wà ní àárín àwọn èèyàn púpọ̀. Àwọn ọkùnrin mẹ́sàn-án tí ọwọ́ tẹ̀ ní ìgbà ìwọ́de EndSARS nílùú Ìbàdàn tí wọ́n sì wà ní àtìmọ́lé láti ọdún 2020 ti gba òmìnira kúrò lọ́gbà Agodi lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí. Orúkọ àwọn mẹ́sàn-án ọ̀hún ni Adéṣínà Múyìwá, Ikechukwu Eze, Àríyọ̀ Sodiq, Ikenna Amechi, Oyèwọlé Olúmídé, Àríyọ̀ Afeez, Taoreed Abiodun, Adékúnlé Moruf àti Rasheed Tiamiyu. Ẹ̀sùn tí wọ́n fi kan àwọn ọkùnrin mẹ́sàn-án náà ni pé wọ́n lọ́wọ́ nínú ìṣekúpa àwọn ọlọ́pàá, dáná sun iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ẹ̀sùn mìíràn lásìkò ìwọ́de EndSARS lọ́dún 2020. Ìkéde yìí wáyé lẹ́yìn tí adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pàṣẹ ìtúsílẹ̀ àwọn ẹlẹ́wọ̀n 62 tó ti lò kọjá àsìkò wọn lọ́gbà ẹ̀wọ̀n. Nígbà tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, Solomon Emiola, ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ àwọn olùfẹ̀hónú ọ̀hún ní kété tí òun sin àwọn olùfẹ̀hónú náà dé ilé wọn ni òun gbé ìpè wá. Emiola ní àwọn olùfẹ̀hónú ọ̀hún ti wà lákàtà àwọn òbí wọn ṣùgbọ́n wọ́n nílò ìrànlọ́wọ́ àti ìtọ́jú tó péye. Tí ẹ kò bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ mánigbàgbé tí yóò wà ní ìrántí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìwọ́de EndSARS jẹ́, pàápàá lẹ́kùn gúúsù orílẹ̀-èdè yìí. Ìwọ́de náà tó wáyé lóṣù kẹwàá ọdún 2020 ní àwọn ọ̀dọ́ fi ń tako ìwà ìfìyàjẹni tí ikọ̀ ọlọ́pàá tó ń gbógun ti ìwà ìdigunjalè SARS ń hù sí wọn láàárín ìlú. Àwọn ọ̀dọ́ náà sì tú jáde lọ́pọ̀ yanturu fún ogúnjọ́ láti fi ẹ̀hónú wọn hàn tako ìwà ìbàjẹ́ àwọn ọlọ́pàá SARS náà tí wọ́n sì ń béèrè pé kí ìjọba tú wọn ká. Ìdí rèé tí wọ́n fi pe àkórí ìwọ́de náà ní EndSARS. Gbogbo àwọn olú ìlú àwọn ìpínlẹ̀ tó wà ní gúúsù Nàìjíríà àtàwọn ìlú ńlá mìíràn ní àwọn ọ̀dọ́ náà kórajọ láti fi ẹ̀hónú wọn hàn. Ọkùnrin tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó pa ìyàwó rẹ̀ látàrí àríyànjiyàn lórí búrẹ́dì tí ní òun kò jẹ̀bi ẹ̀sùn náà rárá. Ndubisi sọ fún àwọn iléeṣẹ́ akọ̀ròyìn pé lóòtítọ́ ni òun àti ìyàwó òun jà ṣùgbọ́n kìí ṣe búrẹ́dì ló fa àríyànjiyàn tó yọrí sí ikú lórí ìyàwó òun. Láìpẹ́ ni ìròyìn kan léde lórí ayélujára pé Ndubisi ṣekú pa ìyàwó rẹ̀ nítorí búrẹ́dì. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Chukwuebuka, ìbátan olóògbé náà ṣàlàyé pé àríyànjiyàn bẹ̀rẹ̀ nígbà tí Ogochukwu ìyàwó rẹ̀ béèrè owó búrẹ́dì lọ́wọ́ ọkọ rẹ̀. Ó ní ìyàwó Ndubisi fẹ́ lo owó náà láti fi ra búrẹ́dì fún àwọn ọmọ wọn kí ọkọ rẹ̀ tó gbé búrẹ́dì náà tó sì jẹ láì gbàṣẹ lọ́wọ́ rẹ̀. Èyí ló fa àríyànjiyàn tí ọkọ ẹ̀ fi fọ́ dígí mọ́ ìyàwó rẹ̀ tí ó sì na ọmọ rẹ̀ ọmọ ọdún 24 nítorí ó gbè lẹ́yìn ìyá rẹ̀. Chukwuebuka ní ọjọ́ kẹsàn-án oṣù kejìlá ọdún tó kọjá ní Ogochukwu pe òun tó sì ṣàlàyé pé ọkọ rẹ̀ Ndubisi ṣe lu òun tí ó sì fi àpá sí òun lára. Lẹ́yìn àyẹ̀wò ní ilé ìwòsàn, àwọn dókítà ní ọ̀kan lára àwọn iṣan ara rẹ̀ ló já tí wọ́n sì darí wọn lọ sí ilé ìwòsàn UNTH Enugu níbi tí ó ti dágbére fáyé. Nínú ọ̀rọ̀ rẹ̀, Chukwuebuka ní ìwádìí fi hàn pé ọ̀pọ̀ ìgbà ní Ndubisi máa ń na ìyàwó rẹ̀ tí àwọn ará àdúgbò náà sì jẹ́rìí sí i. Ṣùgbọ́n ìwádìí àwọn agbófinró fi hàn pé àìsàn ẹ̀jẹ̀ ríru hypertension ló fa ikú Ogochukwu. Nínú àwíjàre rẹ̀, Ndubisi ní òun kò jẹ̀bi ẹ̀sùn ìṣekúpani nítorí pé òun kò mọ̀ọ́mọ̀ na ìyàwó òun ní ọjọ́ náà. Ó ní kódà òun wà ní abúlé ní ìgbà tí wọ́n pe òun pé ara ìyàwó òun kò yá tí òun sì gbé lọ sí ilé ìwòsàn kó tó jáde láyé. Gbajúgbajà òṣèré tíátà Sunday Akínọlá tí ọ̀pọ̀ mọ̀ sí Bàbá Fèyíkọ́gbọ́n ti jáde láyé lẹ́ni 80 ọdún. Bàbá Fèyíkọ́gbọ́n jáde lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí. Àgbà òṣèré ọ̀hún ni ó jẹ́ ìlúmọ̀ọ́ká lọ́dún 1980 àti ọdún 1990 pẹ̀lú gbajúgbajà eré sinimá ọ̀sẹ̀ọ̀sẹ̀ Fèyíkọ́gbọ́n. Sinimá ọ̀hún ni wọ́n máa ń ṣe àfihàn rẹ̀ lórí móhùnmáwòrán NTA Channel 7 tó sì ń lọ fún odidi ọdún 7. Suleiman Aremu, olórin àti eléwì tí ọ̀pọ̀ mọ̀ sí Ajóbíewé ló kéde ìpapòdà àgbà òṣèré náà lórí ayélujára. A kò lè sọ irú ikú tó pa bàbá náà ṣùgbọ́n lọ́dún 2019 ó béèrè fún ìrànlọ́wọ́ owó lọ́wọ́ àwọn aráàlú lẹ́yìn tó ní ìpèníjà ọkàn.
Lọ́dún náà, Bàbá Fèyíkọ́gbọ́n ní òun nílò 30 mílíọ̀nù náírà láti lọ sí òkè òkun láti lọ ṣe ìtọ́jú ara rẹ̀. Wọ́n bí Bàbá Fèyíkọ́gbọ́n ní ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 1942. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹ fọkànbalẹ̀, ìjọba Nàìjíríà kò ní jẹ́ kí coronavirus tàn kálẹ̀ rárá, Mínísítà Ìlera. Lẹ́yìn ọdún 3, àwọn olùfẹ̀hónúhàn EndSARS mẹ́sàn-án gba òmìnira lọ́gbà ẹ̀wọ̀n ní ìlú Ìbàdàn. Irọ́ ni pé nítorí búrẹ́dì ni mo ṣe lu ìyàwó mi pa, àríyànjiyàn lásán la ní, afurasí. Gbajúgbajà òṣèré tíátà Bàbá Fèyíkọ́gbọ́n jáde láyé. A rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélérè.